Àwọn ayat márùn kan bẹnu Alukur'an tó yá sí pé ẹni tó bá kà, Ọlọ́run ó ṣọ́ kúrò níbi fìtínà ayé. Gbogbo nǹkan tí ń jẹ́ mùsíbà, Ọlọ́run ó ṣọ́ kúrò níbẹ̀. Èyí tó ń tinú ilẹ̀ bóde, èyí tí ń wá látọ̀dọ̀ èèyàn, èyí tí ń wá látọ̀dọ̀ àwọn àjọ̀nú, èyí tí ń wá látọ̀tún, èyí tí ń wá látòsì, Ọlọ́run ọba àlekẹ́lá yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́ yín kúrò níbẹ̀. Wọ́n Zemzem lèmi fẹ́ lò. Ẹni tó bá ní Zemzem, ó lè lò. Ẹ mọ̀ pé Zemzem fúnra ẹ̀ gan-an agbára ni. Ẹ wá ṣe, ẹ wá kà sí pé Bismillahir Rahmanir Rahim. Qul man yunajjikum min zulmatil barri wal bahr tad'unahu tadarru'an wa khufyatan la'in anjana min hazihi lanakunanna minash shakirin. Qulillahu yunajjikum minha wa min kulli karbin thumma antum tushrikun. قل هو القادر على أن يبعث عليكم عذابا من فوقكم أو من تحت أرجلكم أو يلبسكم شيعا ويذيق بعضكم بأس بعض. انظر كيف تصرف الآيات لعلهم يفقهون. وكذب به قومك وهو الحق قل لست عليكم بوكيل. Ibi tí mo wá fẹ́ kà yìí, ẹ̀ẹ̀mejì lẹ́ẹ̀ka. Ẹ wà ní likulli naba'in mustaqarrun, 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 likulli naba'in mustaqarrun wa sawfa ta'lamun. Ẹ wà mú.
Ọmọ akéwú tọrọ jẹ yìí, ó ní àwọn àyà márùn kan wà nínú Quran, nínú Suratul Anam, Quran chapter 6 verse 63 to 67. Ó ní ó máa máa ṣọ́ yín nínú gbogbo mùsíbà ayé, láti wàhálà tó ń wá láti ọ̀dọ̀ èèyàn àti ọ̀dọ̀ àlùjọ̀nù, èyí tó ń wá látòkè tàbí èyí tó ń wá láti ilẹ̀. Ó ní ó máa máa ṣọ́ yín bẹ̀. Àmọ́ tẹ́ bá lọ wo àyà yìí, tẹ́ bá lọ kà á látòkè kẹ́ tó dé 63, ẹ rí i pé Muhammadu kàn ń dẹ́rù ba àwọn ará Mẹ́kà, torí àwọn ará Mẹ́kà ló ń bá sọ̀rọ̀. Mẹ́kà ń sura ni. Àwọn ará Mẹ́kà ló ń bá sọ̀rọ̀, ló ń sọ fún wọn pé àtẹ́ ẹ̀ bá gbàgbọ́ náà Allah, ẹ máa wọ náà. Ó ṣáà ń kó bẹ̀rù sí wọn láyà. Àwọn yẹn ò dẹ̀ fọ́. Àmọ́ ní àyà yìí, ó náà máa gbà yín là nínú wàhálà. Ẹ ká wá ka àwọn àyà náà ní èdè abínibí, ká gbọ́ nǹkan tó wà nínú àwọn àyà yẹn. Ẹ má gbàgbé, gbogbo bí tẹ́ bá ti gbọ́ kúl, Muhammadu sọ pé, wọ́n gbé Allah ó ń rán Jùbìrì sí Muhammadu pé Muhammadu sọ pé sọ báyìí fún àwọn ará Mẹ́kà yìí. So ọ̀rọ̀ tí Muhammadu sọ yìí, àwọn ará Mẹ́kà ló ń bá wí ní pé sọ pé ó yá, ṣàlàyé nǹkan báyìí fún wọn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó sọ ní èdè abínibí. Sọ pé, ta ni ẹni tó ń gbà yín là nínú òkùnkùn ilẹ̀ àti ibùdó, ẹni tí ẹ ń pè pẹ̀lú ìrawọ́rasẹ̀ àti ní ìkọ̀kọ̀ pé dájúdájú tí ó bá gbà wá là nínú èyí, dájúdájú àwa yóò wà nínú àwọn olùdúpẹ́ fún un? Sọ pé Aláwù ló ń gbà yín là nínú rẹ̀ àti nínú gbogbo ìbànújẹ́, lẹ́yìn náà ẹ tún ń ṣẹbọ. Sọ pé ó lágbára láti fi ìyà ránṣẹ́ sí yín láti òkè yín tàbí láti ìsàlẹ̀ ẹsẹ̀ yín, tàbí kí ó dà yín pọ̀ mọ́ onírúurú ìjọ, nítorí kí ó lè mú apá kan yín fìnira kan apá kan. Wo bí a ṣe ń mú àwọn ááyà wa lóníranran ọ̀nà nítorí kí wọ́n lè gbọ́ àgbọ́yé. Àwọn ènìyàn rẹ̀ pé Alukurani nírọ́, àmọ́ òdodo ni. Sọ pé èmi kì í ṣe olùṣọ́ lórí yín. Gbogbo ìró àsọtẹ́lẹ̀ ló máa wá sí ìmúṣẹ láìpẹ́, ẹ máa mọ̀. Ó ní níbẹ̀ yẹn kẹ́ ẹ kabì kan ní ẹ̀ẹ̀méje. Ibi tó ní kẹ́ ẹ kà lẹ́ẹ̀méje òun ni gbogbo ìró àsọtẹ́lẹ̀ ló máa wá sí ìmúṣẹ, gbogbo ìró àsọtẹ́lẹ̀ ló máa wá sí ìmúṣẹ. Ṣe rí i pé ọpọlọ àwọn ibù yìí, ọpọlọ wọn ti lọ? Kí ni ó wà nù àyà yìí? Ìtàn rádaràda, ìtàn tí ò nítumọ̀, rádaràda. Wọ́n tún bá wọn ará Mẹ́kà wí, tó bá sọ nǹkan báyìí, sọ báyìí sí wọn, tó bá sọ nǹkan báyìí, sọ báyìí sí wọn pé Allah ni ó ń ṣe kíní báyìí fún yín, Allah ló ń ṣe kíní báyìí fún yín. Ó wá ní kẹ́ ẹ máa kà sínú omi. Ó tiẹ̀ tí wọ́n ń dárúkọ omi Zemzem. Ẹ̀ rí ọmọ akótilétà, ọmọ òjọbẹ̀ rí tó ń jápo sáyà. Wọ́n ní kànga lé wọn, kò lè lómi kànga lé wọn. Tẹ́ ẹ bá sọ wípé Allah náà ni Ọlọ́run, ṣé bóun ló, ṣé bọ́lọ́run ló fún wa lómi, ló fáwọn náà lómi?
Kí ló dé tó mi ọ̀dọ̀ tí yín ò wúlò, tó jẹ́ pé omi tí wọ́n lè fẹ́ lò? Ìkónilẹ́rú ni, ìkónilẹ́rú ni. Tẹ́ bá dẹ̀ wo Zemzem yẹn, má gbàgbé, Abdulmutalib ló gbẹ́ o. Ṣìgìdì ló bọ̀, ó bọ̀ ṣìgìdì Allah o, ó bọ̀ ṣìgìdì Allah. Ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn Islam irọ́ lásán ni. Ìjọ tí ẹ bá ti mọ nǹkan tó wà nínú Quran léde yín gangan, ẹ rí báwọn àǹfààní wọ́n ń tàn wá ni. Ọ̀tọ̀ ni nǹkan tó wà nínú Quran, ọ̀tọ̀ ni nǹkan tó ń kà fún wa, torí pé wọ́n fẹ́ kó wa lẹ́rú fún àwọn Lárúbáwá. Ẹ wo ìmúra arákùnrin, àwọn Lárúbáwá ti gbà, torí nǹkan tó fẹ́ ṣe náà ni pé kí wọ́n gba orúkọ yín, kí wọ́n gba ìmúra yín, kí wọ́n gba èdè yín, kí wọ́n gba àṣà yín, kí wọ́n gbé ti Lárúbáwá lé yín lọ́wọ́, kan ara báyìí sí yín. Tó bá ti ara báyìí sí yín, ilẹ̀ yín ti di ilẹ̀ Lárúbáwá. So àwọn ènìyàn fẹ́ kó wa lẹ́rú. Ẹni yìí sì yẹ kó lọ ṣiṣẹ́ ni, bí a kò níṣẹ́ ni, kò sí ẹ̀ yé mi. Àmọ́ gbogbo yín pátápátá tẹ́ bá ti ń pa fáwọn èèyàn, àwa máa máa tú àṣírí yín. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin èèyàn wa, Allah ò kì í ṣe Ọlọ́run Olódùmarè o. Ṣìgìdì òun ni Allah o, ṣìgìdì ọlọ́wọ́tún méjì, olúwa ilé Kàbá. Kàbá ní ilé Allah. Ẹ má gbàgbé, òun náà ni Abdulmutalib sìn. Allah yẹn náà ló sọ fún Abdulmutalib kó lọ gbé omi Zemzem nítorí àwọn tó ń wá sí hajj. Kò kàn tí ìbímú ọmọdún o. So ẹ̀yin èèyàn wa, irọ́ lásán ni. Allah ò kì í ṣe Ọlọ́run. Ẹ̀sìn Islam irọ́ lásán ni látòkè délẹ̀. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.